Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń lọ sílé ìjọsìn, àmọ́ tí èrò inú wọn ṣọ̀tọ̀ọ̀tọ̀. Bí wọ́n ṣe yàtọ̀ lẹ́dàá lérò inú wọn náà ò papọ̀. Abájọ tí wọ́n ṣe sọ pé ìkúnlẹ̀ wa dọ́gba ṣùgbọ́n èrò ṣọ̀tọ̀ọ̀tọ̀. Ṣebí ojú tí ò ṣeé fi mọ̀wà ẹ̀dá ló mú Loa àti Great gbé èrò ibi inú wọn dé ilé ìjọsìn. Ohun tí àwọn máa ń ṣe ni láti pa àwọn olùjọ́sìn àti ilé ìjọsìn tí wọ́n bá wọ̀ lẹ́kún. Ó ti pẹ́ tí wọ́n ti ń dá àwọn èèyàn tó jẹ́ olùjọ́sìn àti ilé ìjọsìn lóró pẹ̀lú ìwà burúkú yìí kó tóó di pé ọwọ́ pálábá wọn ségi. Ìwádìí fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n ti ń ṣe é tipẹ́, àmọ́ èyí tó ṣẹlẹ̀ lọ́jọ́ 16 oṣù kẹsàn-án ọdún yìí nílé ìjọsìn kan tó wà lágbègbè Ogwashi-Uku ní ìpínlẹ̀ Delta burú ju tàtẹ̀yìnwá lọ. Bó tilẹ̀ jẹ́ pé ẹ ò ní láǹfààní láti rí ojú wọn, ohùn wọn nìkan lẹ ó máa gbọ́ nítorí òfin tíléeṣẹ́ ọlọ́pàá gbé kalẹ̀ lórí ṣíṣe àfihàn ojú àwọn afurasí ọ̀daràn. Yorùbá bò wọ́n ní ọjọ́ kan ń tọ́lẹ̀, ọjọ́ kan báyìí náà ní tòlóhùn. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ rí tókété fi bórù mọ́ Loa Philip, ẹni 20 ọdún, àti Great Emmanuel, ẹni ọdún 21 lọ́wọ́. Ọ̀pọ̀ aláǹgbá ló dànù délẹ̀, a ò kúkú mèyí tínú ń rùn. Wọ́n á gbéra lọ sí ilé ìjọsìn kan tí wọ́n ti kọ́ lọ tẹ́lẹ̀ lójúmọmọ gẹ́gẹ́ bíi olùjọ́sìn. Ní ìbámu pẹ̀lú àkókò táwọn olùjọ́sìn yìí bá ń ṣe ìsìn tiwọn lọ́wọ́, àwọn náà á darapọ̀ mọ́ àwọn olùjọ́sìn, wọ́n á jọ wólẹ̀, jọ́sìn, ṣàdúrà béèrè fún ìbùkún àtoore-ọ̀fẹ́ lọ́wọ́ Ọlọ́run, táwọn olùjọ́sìn sì nírètí pé àdúrà àwọn ti gbà. Lẹ́yìn àdúrà ojúmọmọ, àwọn afurasí ọ̀daràn yìí máa ń padà lọ lálẹ́ ní nǹkan bíi aago 10 sókè gẹ́gẹ́ bíi adigunjalè pẹ̀lú àwọn ohun ìjà alágbára oríṣiríṣiì bíi àdá, àwọn ìbọn gbọ̀ọ̀rọ̀ àti ohun ìjà alágbára mí-ín. Láti ìlú Warri ni wọ́n ti ń lọ káàkiri ìpínlẹ̀ Delta láti ṣiṣẹ́ ibi wọn. Ọ̀kan lára wọn, ìyẹn tórúkọ rẹ̀ ń jẹ́ Loa Philip, sọ pé ìkan lára àwọn ló ní àwọn nǹkan ìjà ogun bíi ìbọn, àdá, àáké táwọn ń lò tó sì pín fún àwọn láti máa fi ṣiṣẹ́ ibi.
My bros wey get this thing material na him carry us
Oh, wetin una dey call am? Material. Na Material una dey call these guns.
Those things. Na guns o.
Okay.
Gun.
Okay.
Na him carry us come.
E carry una come from where?
From Warri.
Ó ní ó lé ní ilé ìjọsìn 15 táwọn ti lọ́ọ́ jà lólè. Tí wọ́n bá kọ́kọ́ wọnú ilé ìjọsìn tí wọ́n fẹ́ẹ́ jà lólè yìí, ọdẹ tó bá ń sọ irú àgbègbè bẹ́ẹ̀ ni wọ́n á kọ́kọ́ wá lọ. Kété tí wọ́n bá ti gán-án-ní ọlọ́dẹ náà, wọ́n á fokùn so ó mọ́lẹ̀ bíi ẹran. Ṣùgbọ́n àwọn tí wọ́n bá rí i pé wọ́n fẹ́ẹ́ dí àwọn lọ́wọ́ àbí bá wọn ṣagídí, wọ́n á gbẹ̀mí lẹ́nu irú àwọn ọlọ́dẹ bẹ́ẹ̀.
Okay, if una see security man, how una dey do am?
We dey threaten the security.
With what?
With the gun. I dey threaten am, e go fear.
With the gun.
Then we go hold am, we tie am before we do am.
Great Emmanuel tiẹ̀ fẹnu ara rẹ̀ jẹ́wọ́ pé ẹlẹ́sìn Kristẹni lòun o, àmọ́ àwọn kì í lọ ibòmí-ín jalè àyàfi ilé ìjọsìn nìkan. Wọ́n ṣàlàyé fún iléeṣẹ́ ọlọ́pàá pé gbogbo àwọn nǹkan táwọn máa ń jí kó yìí láwọn ilé ìjọsìn táwọn bá lọ làwọn máa ń tà.
Okay, these things, why una dey take them? Where una dey carry them go? Wetin una wan use them do?
I wan sell them.
Una wan sell them.
Ohun tó wáá yani lẹ́nu jù ni wípé ọ̀kan lára àwọn afurasí ọ̀daràn yìí sọ wípé gbogbo ìgbà lòun máa ń wo fídíò àtọ̀rọ̀ ìyànjú tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta, ìyẹn SP Edafe Bright, máa ń ṣe lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ TikTok, pàápàá bó ṣe máa ń ṣàfihàn àwọn afurasí ọ̀daràn tí àṣírí ìwà ìbàjẹ́ ọwọ́ wọn ti tú sọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá ilé wa. Àmọ́ ó ṣe ní láàánú pé èyí kò jẹ́ ẹ̀kọ́ fún un rárá o. Gbogbo àwọn afurasí náà tọ́wọ́ tẹ̀ ló jẹ́ ọ̀dọ́-làǹgbà tọ́jọ́ orí wọn sì wà láàrin 20 ọdún sí ọdún 21.
How old are you?
I'm 20 years old.
You are 20 years old. 20 years old.
Mm.
Okay. You are from where?
I'm from Warri.
You are from Oghara. You are from Delta State.
Okpara. Yes.
Are you a Christian?
I'm Christian.
You are a Christian?
Yes.
Okay, so how do you feel going to church to steal their church items?
It's very bad.
Okay, that aside, you get the reason why I give you mic. You say you dey follow me at where?
I no dey follow you, but I watch your video on TikTok.
You dey watch my video on TikTok. What kind of video you dey watch on TikTok?
I don watch wey be like say you dey interrogate person phone.
The way I dey interrogate you now.
Yes.
Wetin be the advice wey most of them dey advise people wey dey thief?
The phone no when I remember be say the guy talk say if person, because the guy flash phone, na woman bring the phone for am.
Okay, you remember that story.
Yeah.
Na only that video you don watch?
Na be the one I know say I focus on watch till finish.
You watch Very well. Okay.
Lára àwọn ohun tí wọ́n gbà lọ́wọ́ wọn gẹ́gẹ́ bí àwọn ohun tí wọ́n jí kó ní ọ̀pọ̀lọpọ̀ spíkà ńlá gbàǹgbà-gbàǹgbà àtàwọn mixer ńlá dòǹdẹ̀dòǹdẹ̀ olówó iyebíye, microphone tó pọ̀, piano ńlá ńlá bíi márùn-ún, àwọn tẹlifíṣàn ńlá, fíríìjì, chair púpọ̀, àwọn fáànù ńlá ńlá bíi méje, jẹnẹrétọ̀ tó tóbi bíi mẹ́rin, bẹ́ẹ̀dì púpọ̀ àtàwọn nǹkan tá ò lè kà tán. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta, SP Bright Edafe, sọ pé ó ṣe ní láàánú ohun tí àwọn ọ̀dọ́ dà láwùjọ lónìí, pàápàá ọ̀pọ̀ wọn ò kẹ́kọ̀ọ́ lára àwọn afurasí ọ̀daràn tọ́wọ́ ti tẹ̀ tí wọ́n sì ti fẹnu ara wọn jẹ́wọ́ ìwà ọ̀daràn èyí tí wọ́n hù. Kàkà kí wọ́n kẹ́kọ̀ọ́, wọ́n ń rí ìwà ọ̀daràn gẹ́gẹ́ bíi ààyò àtiwá gbajúmọ̀. Ó ní ó jẹ́ ohun ìyàlẹ́nu pé ẹni tó pe ara rẹ̀ ní ẹlẹ́sìn Kristẹni tún lè máa léwájú mímáa ja àwọn ilé ìjọsìn lólè, ká má tóó wáá sọ pé wọ́n ní ilé ìjọsìn gan-an làwọn yàn láàyò láti máa jà lólè. Ó wáá ṣèlérí pé kété tí iṣẹ́ ìwádìí bá ti parí, wọn ó fojú àwọn afurasí ọ̀daràn yìí bá ilé-ẹjọ́. Ẹ láǹfààní láti fi ojú ìwòye àti èrò yín ránṣẹ́ sójú òpó yìí. Kíkẹ́lọmọ Ògúnṣínà Tóórẹ̀rà ló ń jábọ̀ fún Yorùbá Dùn Ká TV.